BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Bójúmọ́ bá mọ́, níṣe ni ọ̀yẹ́ ńlá pérégedé. Bójúmọ́ bá sì mọ́ sí rèé, àdúrà kiri gbogbo tó ń tayọ̀ kó máa wọlé tọ̀ wá. Òun náà ni àwọn ènìyàn ọmọnìyàn máa ń bẹ̀rẹ̀ sí ní gbà ládùúrà. Bẹ́ẹ̀ sì rèé, gẹ́gẹ́ bí èèyàn, a máa ń gbà àdúrà kan èyí tó ṣe pàtàkì wípé ibi ìjà, wàhálà tó ń ti dààmú, kẹ́dùmarè wáyé kí ni kórè wà bété. Bẹ́ẹ̀ sì rèé, a tún máa ń gbà àdúrà kan wípé Elédùmarè má jẹ́ kí a padà kóra sí wàhálà tàbí ìdààmú, bẹ́ẹ̀ má jẹ́ kí wàhálà kó wá wá síbi tá a bá dúró àbí jókòó sí. Èyí gan la fi ń kí wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ níbi tí ń láǹfààní láti máa wò wá gbóhùn ẹnu mi kedere. A ti wà ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, orí ètò wa Ojúmọ́ Láyọ̀, òun náà la fi kalẹ̀ sí báyìí. Ẹ mọ̀ wípé lórí ètò yìí gan la ti máa ń mú ohun tó ṣẹlẹ̀ wá fún yín lórí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Lánàá lánàá, ohun kan wáyé ní ìlú Abẹ́òkúta, bẹ́ẹ̀ sì rí ìlú dàrú pátápátá. Wọn ló bẹ̀rẹ̀ láti agbègbè kan, bẹ́ẹ̀ tó ti wọ ìletò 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 ní ìlú Abẹ́òkúta pátápátá. Kò fẹ́ lè sí ibì kan tí wàhálà òun ò dé, bẹ́ẹ̀ sì kò fẹ́ lè sí ìlú kan tí wàhálà òun ò tí ni tí ò padà fẹsẹ̀ lé. Afẹ́ lè pé ẹbí ta ni wàhálà yìí gan, àwọn olóbẹ̀rẹ̀ orí àwọn ogan nìyá ẹ̀ tí ń padà wá ń jẹ. Ṣé tọmọlọ́mọ tó yìnbọn fún òun ni ká sọ, ọmọ tó ń ṣàdédé lọ jíjẹ ara tirẹ̀ tó sì yìnbọn fún, tí wọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà níbẹ̀ ló pé ọmọ òun lọ fún ara tirẹ̀, àmọ́ ìbọn bá. Àdúrà yìí gan lẹ́ẹ̀ka máa gbà wípé Èdùmàrè má jẹ́ kí wàhálà wà wá ní ìgbà táwa fúnra wa ò lọ fẹsẹ̀ wa fa wàhálà o. Àkókò táwa wà yẹn ọmọ Nàìjíríà, ẹ àmọ̀ràn tí mo ní fún yín ni wípé gbogbo ibi tẹ́ bá ń lọ, gbogbo ibi tẹ́ bá ń fẹsẹ̀ sí pátápátá, tẹ́ bá gbọ́ gbà àbí gbò, ẹ tètè lọ forí yín pamọ́ síbikíbi tẹ́ bá mọ̀ pé ìbọn ò ní bà yín àbó wàhálà kan ò ní ṣẹ̀. Tẹ́ pé akọ̀lẹ̀ máa pariwo pé káwọn èèyàn má jà, káwọn èèyàn má fa wàhálà. Ẹjọ́ ṣẹ́ni tẹ́bi ń pa ṣó gbọ́ gò, ṣó tún gbọ́ kọ̀ mọ́ ẹni tí wàhálà ń bá fà á, tẹ́ pé kò mọ ohun tó máa fọ́mọ rẹ̀, ìyàwó rẹ̀, òun gbọ́ fúnra òun mọ ohun tó máa jẹ, àbẹ́ni tẹ́ pé padà sọ kọ́ńtíráàtì ńlá nù látàrí pé kò wú gbà ní báǹkì. Ẹ̀ ń tàn òun ò ní gbọ́ e kódà bẹ́ẹ̀ bá pẹ̀tù sí nínú kò ní dá yín lòun, tí pé ẹni tára ń kan tẹ́lẹ̀ ni. Ó yá, láàárọ̀ tòní àti kókó ní ọ̀hún dé dìbà. Ẹkún mọ̀ wípé dandan ni màá ní fún yín. Bẹ́ẹ̀ sì làwọn náà ń bẹ̀yàn ròyìn wípé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram kọ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ọ̀pọ̀lọpọ̀ òyìn láti kó wá dìbà láàárọ̀ tòní. Ó yá, ẹja wọnú abala ibi tí a ti mú àwọn kókó ìròyìn kà fún yín lẹ́sẹsẹ láàárọ̀ yìí. Ó yá, àkọ́kọ́ ìròyìn èyí tó ń bẹ ń bí ló pé àwọn ọlọ́pàá ní ìlú Abẹ́òkúta máa padà bọ́ bàtà fèrègé báyìí lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ èyí tí ń bí bẹ̀rẹ̀ sí ní da ìlú Abẹ́òkúta rú lùgbù lùgbù. Ẹ wò ó, kí ló ṣẹlẹ̀ gan-an? Gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá la ṣetán láti mú kà fún yín láàárọ̀ tòní. Ẹ̀yẹn wà kan fìdílé àárọ̀ tòní ni ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ìmí tuntun bẹ́ẹ̀ bí bákan náà ló ń pe àjọ INEC wọ́n ń padà wá ń wí fún Emefiele wípé Emefiele ò sì láìtí rẹ kò sì gbọ́ràn sí àwọn lẹ́nu. Wò ó, gbogbo rògbòdìyàn èyí tó ń ṣẹlẹ̀ lórí àìsówó náírà níta, ó ṣeé ṣe kó padà ba ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà jẹ́. Kódà ó ṣeé ṣe kétò ìdìbò ń má padà wáyé lórí Nàìjíríà o. Ìyẹn wà láàárọ̀ tòní, ẹ ó láǹfààní àti gbọ́ dáadáa kúlẹ̀kúlẹ̀, ń bọ̀ láàárọ̀ tòní. Ó yá, àjọ TUC Àwọn náà ti padà wá ń sọ̀rọ̀ fún ààrẹ Muhammadu Buhari wípé ààrẹ Muhammadu Buhari o, etí rẹ mélòó láìtí rẹ kò gbọ́ràn lẹ́nu tàwọn. Wọn pé owó náírà àìsípo lórílẹ̀‐èdè Nàìjíríà, tètè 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 wá nǹkan ṣe sọ̀rọ̀ náà lẹ́sẹẹsẹ o. TUC àwọn náà sọ̀rọ̀ láàárọ̀ tòní, ẹ ò láǹfààní àti gbọ́ dáadáa. Ó yá, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀já tó lọ sóhun tó ń ṣẹlẹ̀. Wọ́n pèsè rí àjọ INEC náà, àwọn náà mà ti padà gbé ọ̀rọ̀ kan èyí tí ẹgbẹ́ òṣèlú tá a mọ̀ sí PDP tí wọ́n sọ wípé ẹ má ṣe gba ẹni tí a mọ̀ sí MC Olúọmọ láàyè láti rí wípé òun gan ló gbọ́kànlẹ̀ fún àwọn ohun tó ní ṣe pẹ̀lú ohun tó yóò lò fún ètò ìdìbò láti máa lọ káàkiri ní ìpínlẹ̀ Èkó. Ẹ má má lo ẹgbẹ́ tàbí ikọ̀ èyí tí MC Olúọmọ ń tukọ̀ rẹ̀ léyìí tó pé yóò wá wọn àjọ tí a mọ̀ sí INEC lọ́wọ́ láti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ọkọ̀ àbí ohun tó nílò káàkiri ní ìpínlẹ̀ Èkó. Ẹgbẹ́ àjọ INEC wọ́n gbé kínní ọ̀hún sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n pé láyé ń bí ẹ̀yìn etí ló ń bọ́ sí fún àwọn. Ó yá, lẹ́sẹ̀kẹsẹ̀ láàárọ̀ tòní bákan náà, èmi ètò bẹ́ńbí tó pé ṣẹ́rí báǹkì èyí tí a mọ̀ tí Zenith tí àwọn òṣìṣẹ́ wọn bẹ̀rẹ̀ sí ní fògànà ń bọ́ta lánàá lánàá tí fọ́nrán rẹ̀ ṣàdéléde lọ́pẹ́. Ẹ wò ó, èyí tó wọ́n pẹ́ díẹ̀ tó nínú nǹkan ní ìkan, àwọn ò lè wá jìyà ìyà táwọn ò mọ̀dí rẹ̀ káwọn bẹ̀rẹ̀ sí ní máa sá kíjo kíjo kákàkiri. Ẹ wò ó, àwọn oníwàhálà làwọn ọmọ Nàìjíríà, wọ́n ti bọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nílẹ̀ yìí, kódà àwọn ò lè wá padà wá lọ torí bọ̀ ikú tó táwọn wọ́n pé kódà omi gbóná òun lọ̀rọ̀ yìí, àwọn ti padà ti lé iṣẹ́ àwọn pa. Ẹ wò ó, ó dìgbà míì, bàbá tún bọ̀ta, bàbá tún wá báyìí, àmọ́ fún ìgbà yìí ná lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́. Ẹ wò ó, ẹ̀yin oníbàárà wa, ẹ má bínú, àti tilẹ̀kùn ilé iṣẹ́ wa, a ó máa ṣiṣẹ́ wa láti lé. Ìyẹn wà láàárọ̀ tòní tẹ́ ò láǹfààní láti gbọ́ kúlẹ̀ kúlẹ̀ láàárọ̀ yìí bákan náà. Èmi ètùtù bẹ́ńbí ló pé ṣẹ́rí àwọn òṣìṣẹ́ tí a mọ̀ sí POS èyí tí a mọ̀ sí AMBAN, àwọn náà mà ti padà wá ń sọ̀rọ̀. Wọ́n pé ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ POS àwọn ti padà gbé iṣẹ́ sí ẹ̀gbẹ́ kan, àwọn ò ríṣẹ́ ṣe mọ́, kò sówó mọ́ fún àwọn. Ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ yìí náà láàárọ̀ tòní. Àwọn agbébọn padà yìnbọn fún ọ̀gá àgbà dókítà kan èyí tí ó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí UNIZIK ní ìlú Ọ̀ká. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láàárọ̀ yìí là ń bọ̀ wá mú wá fún yín tẹ́ ò sì láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ dáadáa. Sọ́ní Sodiq Abiodun tí ó gbóyìn mọ̀ sí bàbá yùkẹ́yùkẹ́ ló ń kí yín káàbọ̀ sórí ètò láàárọ̀ tòní. Ẹjẹ́ lọ wá, à ń bọ̀ wá o.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kún mọ̀ wípé Èdùmàrè náà ló dirí ẹwà fákúkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ó yá, àtúntì dé báyìí bá a ṣe ń dé. Ẹ kún mọ̀ wípé àwa gangan ló ń pè lálá gbogbo ìròyìn. Ó yá, láàárọ̀ tòní, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa mú wá fún yín bó ti ṣe ṣẹlẹ̀ lánàá, bó ti ṣe ṣẹlẹ̀ lónìí. Gbogbo ẹ̀ pátápátá làwa ti kó jọpọ̀ sínú àwọn ìwé ìròyìn èyí tó wà lóde láàárọ̀ yìí. Àwa sì ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa mú kíní ọ̀hún wá fún yín. Ó yá, ẹ fi kalẹ̀ sí, ẹ jágbé yín rìn lọ sínú ẹ̀mí ìròyìn èyí tó wà ń bí láàárọ̀ tòní.
Ó yá, àkọ́kọ́ èyí tó ń bẹ ń bí láàárọ̀ yìí ló ń pe àwọn ọlọ́pàá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn lólùlù Abẹ́òkúta lọ́mà bẹ̀rẹ̀ sí ní kó bàtà sórí báyìí, bẹ̀rẹ̀ sí ní sàásálà fẹ́mi ara wọn bẹ̀ o, lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ kan èyí tí ló ń bí ń bẹ̀rẹ̀ sí ní dàlúrú, ń bẹ̀rẹ̀ sí ní dá gbogbo rẹ̀ rú pátápátá ní ìlú Abẹ́òkúta o. Wọ́n pe ẹ̀wá gbọ́, kò kì í ṣe àwọn ọ̀dọ́ nìkan mà ní, wọ́n pe àwọn akẹ́kọ̀ọ́ àwọn náà wà ń bẹ̀, wọ́n da bẹ́ẹ̀ sì rè wọ́n ba àwọn ohun iléeṣẹ́ ìfowópamọ́ jẹ́ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn lólùlù Abẹ́òkúta. Wọ́n pe tẹ̀ bá gbàgbé lánàá lánàá tá a kà á fún yín, ṣẹ́rí wàhálà ló ṣàdédé bẹ́lẹ̀ láwọn iléeṣẹ́ ìfowópamọ́ pátápátá ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe lákòókò yìí láwọn ọ̀dọ́ èyí tí ló ń bí bẹ̀rẹ̀ sí ní bọ́ta, bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí bí wọ́n ti rówó gbà lẹ́nu báǹkì báǹkì nílùú Abẹ́òkúta o. Wọ́n pé kìíní ọ̀hún bẹ̀rẹ̀ nílùú Aṣẹ́rò ní ìlú Abẹ́òkúta níbi tí GT Bank kan bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí báǹkì ọ̀hún kọ̀ láti fáwọn èèyàn lówó, bẹ́ẹ̀ sì rèé tí kìíní ọ̀hún ṣàdé wà ní títí pa gbọ̀ngbọ̀n. Wọ́n pé àkókò yìí làwọn ọ̀dọ́ kan èyí tí ń bí ṣàdédé bọ́ síta, wọ́n gbé òkúta, wọ́n gbé àdá, wọ́n gbé igi pẹ̀lú àwọn nǹkan míì. Ibẹ̀ gan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa sọ kínní yìí sí ẹnu báǹkì báǹkì èyí tó wà ní ìlú Ṣàpọ́n o. Wọ́n pè bẹ́ẹ̀ bá dé Ṣàpọ́n, àgàlọ́jà Ṣàpọ́n, ó rí báǹkì èyí tí à ń pè ní First Bank tó wà níbẹ̀, gbogbo ẹ̀ ti bàjẹ́, ó sì ti lulẹ̀ pátápátá o. Ó ya ẹ̀jẹ̀ ń gbé yín rìn dáadáa. Wọ́n pé bákan náà kíní ọ̀hún tẹ̀, ó sì tún fẹ̀ dáadáa lọ sí ìlú tí a mọ̀ sí Àdátán, Ṣàpọ́n, Òkèléwó, Láfẹ̀nwá àtàwọn ìlú míì pátápátá ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe kọmíṣánná fúnléṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn lẹ́sẹ̀kẹsẹ̀ tá a mọ̀ sí Lérè Bánkọ́lé, Lánrè Bánkọ́lé o, ló bá ṣàdédé kó àwọn ọlọ́pàá jáde pé ẹ tètè ẹ máa lọ sí ọ̀dọ̀ àwọn báǹkì báǹkì, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe àwọn òṣìṣẹ́ báǹkì ńbẹ̀ o. Ó yá, wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìgbà tí àwọn ọlọ́pàá bá débẹ̀ lọ́gbà tí àti rí àwọn ọ̀dọ́ níbi tó ti ń so òkúta, igi pẹ̀lú àwọn nǹkan míì sí báǹkì o. Wọ́n gbogbo báǹkì ọ̀hún ló ti padà bàjẹ́, bẹ́ẹ̀ sì rèé tí ò ṣe rí mọ́ lọ́wọ́ lọ́wọ́ báyìí o. Wọ́n pèsè rí àwọn òṣìṣẹ́ báǹkì kan èyí tó wà lágbègbè Òkè Léwó Pàǹṣẹ́kẹ́ ló bẹ̀rẹ̀ sí ní rọ́ síta, bẹ́ẹ̀ sì tó ń sàásálà fẹ́mi ara wọn bẹ̀. Àwọn tó jẹ́ ọ̀dọ́ èyí tó wà ń bẹ̀, àwọn náà bá tún bẹ̀rẹ̀ sí ní ba ohun èyí tí àwọn olóṣèlú fi ń polongo ètò ìdìbò, wọ́n bà gbogbo rẹ̀ jẹ́ pátápátá o. Ẹni bá dọ́jà Ṣàpọ́n kó lọ wo First Bank èyí tó bẹ̀m̀bẹ̀ tójú tèmi rí tí gbogbo ẹ̀ bàjẹ́ pátápátá. Bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ ó kí àjẹ́ pé àjẹ́ lọ nílẹ̀ yìí. Ẹ̀ wá gbọ́, wọ́n ní pé lágbègbè tí a mọ̀ sí Láfẹ̀nwá bákan náà nílùú Abẹ́òkúta, àwọn ọ̀dọ́ èyí tó wà ń bẹ̀ lọ́ba lọ sí báǹkì èyí tí ó ń bẹ̀ ń bẹ̀ níbi tí wọ́n ti padà lọ bá máṣíìnì èyí tí ń pọ̀wó jẹ́ ń bẹ̀ o. Àwọn ọ̀dọ́ nílùú Abẹ́òkúta wọ́n bà nǹkan tó pọ̀ púpọ̀ jẹ́. Wọ́n pé kódà nílùú Abẹ́òkúta ọ̀hún làwọn kan tí a mọ̀ sí ọlọ́pàá lọ́ṣàdédé yìnbọn fún arákùnrin kan bẹ̀ níbi tí ìyẹn náà ti ń sá kíjokíjo fẹ́mi ara rẹ̀ kákàkiri ní àkókò tí wàhálà ọ̀hún bẹ́lẹ̀ o. Wọ́n pé arákùnrin náà lọ́ṣàdédé ẹ̀jẹ̀ lọ́wọ́ rẹ̀ tí kìíní ọ̀hún dà tuẹ̀tuẹ̀. Wọ́n pé àkókò yìí lárákùnrin ọ̀hún tún já sínú gọ́tà. Ẹ wò ó, ẹni bá wo fọ́nrán náà omi yóò bọ́ lójú rẹ̀ fèrèfèrè. Kódà wọ́n pe ọmọdékùnrin tí a ń sọ yìí lẹ́yìn ìgbà tó yìnbọn fún tán, ó Ṣàdé ṣubú sínú gọ́tà, àmọ́ àwọn èèyàn gbìyànjú láti fà á yọ nínú ìṣẹ̀lẹ̀ náà. Ẹ wò ó, nǹkan burúkú ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lánàá, àgàgà lólùwà Abẹ́òkúta. Ẹ̀ tún wá gbọ́, àwọn akẹ́kọ̀ọ́ náà, àwọn tí wọ́n wọ aṣọ ilé ẹ̀kọ́ kan tẹnikẹ́ni ò tí ì dá ilé ẹ̀kọ́ náà mọ̀, làwọn náà tún ya wọ agbègbè ìlú Abẹ́òkúta ń bẹ̀ ní First Bank èyí tó wà ní ìlú Ṣàpọ́n. Ẹ wá gbọ́, wọ́n pé àkókò yìí làwọn ọmọ yìí náà bẹ̀rẹ̀ sí ní bà nǹkan jẹ́ ń bẹ̀ o. Wọ́n pé àmọ́ àwọn kan sọ wípé ó ṣe káwọn ọmọ náà wá láti ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí Àgọ́ Ìkà èyí tó wà ní agbègbè Abẹ́òkúta North Local Government. Ẹ wá gbọ́, ṣẹ́rí àwọn ọlọ́pàá náà làwọn náà bá bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo ní ìlú Ṣàpọ́n lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ ọ̀dọ́ kan tínú ń bí ń bẹ̀rẹ̀ sí ní bínú bẹ̀ o. Wọ́n pé ní agbègbè Ṣàpọ́n lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá kan èyí tó lọ síbẹ̀ láti dá àwọn ọ̀dọ́ lọ́wọ́ kọ́ wípé ẹ má ṣe bà nǹkan jẹ́ ń bẹ̀, àmọ́ láàkókò yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò tí ìbọn padà bà kan lára àwọn ọ̀dọ́ náà, làwọn ọlọ́pàá ń Ṣàdé sàásálà Fẹ̀mí ara wọn bẹ̀. Wọ́n pé kódà lágbègbè tí a mọ̀ sí Pàǹṣẹ́kẹ́ àtòmídá ń bẹ̀, àwọn èèyàn ò lè ta bẹ́ẹ̀ sì rèé, wọn ò mà lè rà láwọn agbègbè tá à ń sọ yìí. Ẹ̀ wá gbọ́, wọ́n pé ṣẹ̀rí kódà àwọn ọ̀dọ́ náà ló bá bẹ̀rẹ̀ sí ní da signboard jẹ́ èyí tí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún fi ń polongo ètò ìdìbò wípé ẹ wò ó, ẹ dìbò fún mi lẹ́lẹ́kejì. Wọ́n pé agbègbè Òkè Ìléwó ló ti bàyùn jẹ́ ń bẹ̀. Ó yá, àwọn èèyàn tọ́rọ̀ náà ṣojú rẹ̀ ló bá ń sọ̀rọ̀. Wọ́n pé ẹ wò ó, àwọn dúró títí títí, àwọn ò mà rówó gbà. Wọ́n pé kíní ọ̀hún ló padà wá ń fà á táwọn ọ̀dọ́ fi bínú pátápátá lágbègbè náà. Ẹ̀ wá gbọ́, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá náà padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀. Ó pé lóòótọ́ lòun mọ̀ báwọn ará ìlú bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lólùlùwà Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn látàrí àìsówó àti àìsípo nílẹ̀ yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bàkànjẹ́. Wọ́n pé èyí gan ni ò tọ̀nà tó ń bẹ̀. Ẹni tí wọ́n bá bà tó tún wá wíwà bẹ́ẹ̀, òun tọ̀hún yóò jìyà tàbí kó san ẹgbẹ̀lẹ̀kùnmùkù owó, ìyẹn owó ìbani ní nǹkan jẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ tòní. Ó wà nínú ìwé ìròyìn Platform Times èyí tó wà lóde. Ẹ̀mú tí ẹ̀ka síwájú ń bẹ̀ láti lè ṣẹ̀rí ẹ̀ dáadáa o. Ó yá, ìmí tó ń bẹ̀ ń bí bákan náà, èyí tó ń pe ṣẹ́rí àjọ INEC wọ́n bẹ̀rẹ̀ sí ní pàgì ìkìlọ̀ báyìí fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà látọwọ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà, ìyẹn Mahmood Yakubu, wípé ẹ wò ó, báǹkì àpapọ̀ Godwin Emefiele, ìbò lè gbé tì rẹ̀ sí? Tètè wá gbóhùn èyí tí ẹ̀mí mọ́mọ́ fẹ́ sọ fún ẹ láàárọ̀ tòde. Àìsí owó náírà níta lọ́wọ́lọ́wọ́ báyìí yóò ṣe àkóbá èyí tó pọ̀ púpọ̀ níye fún owó náírà, àgàgà ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà yìí o. Mọ̀ pé ṣẹ́rí bí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ṣe àgbéta wípé owó èyí tó kéré jùlọ tí iléeṣẹ́ lè gbà lámọ̀ sí ìlàjì mílíọ̀nù àti mílíọ̀nù 5 náírà. Wọ́n pé èyí kéré jù púpọ̀ tó pé báwọn bá fẹ́ sanwó fáwọn òṣìṣẹ́ ọlọ́kọ̀ àtàwọn míì, yóò ṣe àkóbá ńláńlá fún àwọn nínú ti ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà o. Wọ́n pé ẹ fẹ́ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀ èyí tí àwọn ń lò làwọn máa ń kó owó lọ́wọ́ látàrí pé bí ọ̀pọ̀lọpọ̀ wọn ò ti ṣe ní báǹkì èyí tó ń gbọ̀wọ́ sí. Wọ́n pé kódà ń bá wọn bá fẹ̀sùn wọ́ pẹ̀lú báǹkì, ẹ wò ó, ṣé nẹ́tíwọ̀kì tí ò da yìí làwọn fẹ́ gbọ́kànlé? Ẹ wò ó, báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, tètè wá nǹkan ṣe sí i. Ó kù díẹ̀ kété òdìbò wáyé, ó mà ti súnmọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n. Kíní yìí, òfin yìí yóò ṣe àkóbá fétò òdìbò èyí tó ń bọ̀ lọ́nà o. Ó yá, láàárọ̀ tòní bákan náà, nínú ìwé ìròyìn People's Gazette, làwọn tí ó ń tà tó sì ń rà tá a mọ̀ sí Trade Union Congress lọ́bẹ̀t ní wí fún ààrẹ Muhammadu Buhari wípé bàbá ẹ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsípo nílẹ̀ yìí tó ń ti àìsówó náírà. Ẹ̀kọ́ jókòó mà ní àwọn ọmọ Nàìjíríà sì ń jìyà èyí mà pọ̀. Mo pé ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn Festus Osifo, àti akọ̀wé ẹgbẹ́ náà Nuhu Toro ló ń padà wọ́n sọ̀rọ̀ lánàá fún ààrẹ Muhammadu Buhari pé bàbá ẹ tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ àìsí owó náírà èyí tó padà wá ń gbòde kan báyìí. Wọ́n pe owó èyí tí wọ́n tún tẹ̀, ìyẹn 200 náírà, 500 náírà tó ń ti 1,000 náírà tí wọ́n tún tẹ̀ síta. Síbẹ̀síbẹ̀ àwọn ọmọ Nàìjíríà rówó yìí gbà. Ohun tí wọ́n ń dà wọ́n jù ní wípé owó èyí tí wọ́n tún tẹ̀ tá a mọ̀ sí 100 náírà tòun ti 50 náírà, ìyẹn ò tiẹ̀ wá síta, bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọn ò tún owó náà tẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, báǹkì àpapọ̀, ààrẹ Muhammadu Buhari, ẹ tètè gbé òfin míì kalẹ̀. Ààrẹ Buhari pàṣẹ fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí láti tètè fàyè sílẹ̀ kí owó kó lè yamùrá lóde o. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà ń jìyà, ìyà yìí pọ̀ lápọ̀jù. Ìjọba APC, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ àìsí owó lórí Nàìjíríà lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n tún fi ọ̀gá àgbà èyí tó wà nínú àjọ ti NNPCL, Mele Kyari, wípé ìwọ náà tètè rí pé epo wà nílẹ̀ yìí, àìsípo àìsówó, ogun ni lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó yá ló ní pápápá, Ẹja wọnú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde láàárọ̀ tòní, tó máa ń pariwo tó ké tẹ̀tàn wípé ọpẹ́ o, àjọ tí a mọ̀ sí NNPCL má ti bẹ̀rẹ̀ sí ní máa kípo fúnra wọn báyìí lọ sọ́dọ̀ àwọn àjọ IPMAN káwọn ọmọ Nàìjíríà kọ́ lè répo rà. Wọ́n pa ṣàlàyé lọ́jọ́ Tuesday láti ẹnu tí ń ṣe ọ̀gá àgbà tóun ti ààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn Chinedu Okoronkwo, wípé lẹ́yìn ìgbà táwọn jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àjọ tí a mọ̀ sí NNPCL lọ sọ pé àwọn ṣetán láti rí pé àwọn ọmọ ẹgbẹ́ IPMAN wọn yóò bẹ̀rẹ̀ sí máa gbépo directly, ìyẹn lẹ́ pé wọn yóò máa gbépo náà lẹ́sẹ̀kẹsẹ̀ láti ọ̀dọ̀ àjọ tí a mọ̀ sí NNPCL. Mọ̀ pé ṣẹ́rí àwọn IPMAN kọ́ ló máa gbépo lọ́dọ̀ iléeṣẹ́ tí a mọ̀ sí NIPCO tòun ti MRS, képo ọ̀hún kó lè pọ̀ fún wọn bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn tí ń tepo nílẹ̀ wa Nàìjíríà wípé ṣẹ́rí POS èyí tẹ̀ ń lò, ẹgbẹ́ kìíní ọ̀hún sí nẹ́tíwọ̀kì èyí tẹ́ pé yóò gara dáadáa nílẹ̀ yìí. Ẹ wò ó, àjọ IPMAN wọ́n ti ṣèpàdé pọ̀ báyìí pẹ̀lú àjọ NNPCL láti máa rí pọ̀ra lọ́nà tí yóò ya múra o. Ọ̀yá ló ní pápápá, ẹja lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí àjọ INEC ń bẹ̀ ti padà gbé ọ̀rọ̀ èyí tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sọ wípé kí wọ́n má fi ààyè sílẹ̀ fẹ́ni tí a mọ̀ sí Musiliu Akínsọ̀yà tí ó gbayé mọ̀ sí MC Olúọmọ kó wà, àbí kóun gan, àbí kó yẹ pé òun gan ni yóò tukọ̀ àwọn tí yóò bẹ̀rẹ̀ sí ní gbọ́kọ̀ kiri ní ìpínlẹ̀ Èkó lákòókò ètò ìdìbò fún àjọ INEC o. Wọ́n pé ẹ má má lo ikọ̀ èyí tí MC Olúọmọ tí ó ń padà wá ṣe ojútùú fún bẹ́ẹ̀ sì tó ń tukọ̀ rẹ̀ nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà yìí o. Wọ́n pè ṣẹ́rí àjọ INEC lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ òṣèlú PDP ti wí bẹ́ẹ̀ tán lọ́gbọ́rọ̀ ọ̀hún sẹ́gbẹ́ kan wípé ẹ wò ó, ọ̀rọ̀ yín rùn, kò ní ìtumọ̀, àwọn ò sì lè lò ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ INEC ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Olúṣẹ́gun Àgbájé, ló pe ẹ̀fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀ ṣẹ́rí àwọn tí a mọ̀ sí àjọ tí a mọ̀ sí Park Management Committee to Administer Operation èyí tí wọ́n gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó látọwọ́ gómìnà Babájídé Sanwó-Olú gangan làwọn yóò lò láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn ohun èlò èyí tí wọ́n yóò fi dìbò lọ́dún 2023 ní ìpínlẹ̀ Èkó káàkiri. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ pé àwọn kan pariwo wípé káwọn má ṣe lo ikọ̀ náà látàrí bí MC Olúọmọ èyí tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC gangan ló ń ṣojú rẹ̀ àbí tó ń darí ikọ̀ náà. Wọ́n pé wọ́n kàn sọ́sàpò tí wọ́n lásán mà ní ẹni táwọn yóò lò làwọn yóò lò. Wọ́n sọ̀rọ̀ náà jáde wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má dára yín láàmú, bẹ́ẹ̀ bá sọ dèní dèní dọ̀la láti ní dọ̀la, ẹni táwọn yóò lò làwọn yóò lò. MC Olúọmọ èyí tó ń tukọ̀ ẹgbẹ́ èyí tí a mọ̀ sí páàkì èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó ṣàgbékalẹ̀ rẹ̀, òun gangan ni yóò gbé àwọn ohun tí a mọ̀ sí ohun èlò ètò ìdìbò lọ́dún 23 káàkiri ní ìpínlẹ̀ Èkó. Àjọ INEC lọ wíbẹ̀ fẹ́gbẹ́ òṣèlú PDP. Ẹfẹ́ ṣẹ̀rí àbí ó ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Platform Times. Ọ̀yá, bákan náà wọ́n pé ṣẹ́rí báǹkì kan tí a mọ̀ sí Zenith Bank ti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí ní ìpínlẹ̀ Èkó wípé ẹ̀yin ọmọ Nàìjíríà èyí tẹ̀ ń bínú tẹ̀ ń bà nǹkan jẹ́, ẹ wò ó, díẹ̀ tó nínú nǹkan ní nǹkan àwọn báyìí, torí pé àwọn ti padà ti iléeṣẹ́ báǹkì tàwọn pa o. Wọ́n pé kójú má rí bí gbogbo ara mà ní oògùn rẹ̀ báyìí, àwọn ti padà ti iléeṣẹ́ báǹkì àwọn èyí tó wà ní ìlú Ìkẹjà pa, kódà èyí tó wà ní ìlú Ìkòròdú àwọn ti tìyún náà pa pẹ̀lú àwọn míì lọ́kàn òjọ̀kan. Wọ́n pé ẹ̀yin ọmọ Nàìjíríà, báǹkì tí a mọ̀ sí Zenith Bank èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Ìkẹjà, Ìkòròdú, Agége, àwọn ti ti pa látàná látàrí ìjà èyí tó ń wáyé láwọn báǹkì báǹkì lórílẹ̀ Nàìjíríà lórí owó náírà o. Wọ́n pé àwọn gbà lóòótọ́ wípé àwọn ọmọ Nàìjíríà ní kí ní ọ̀hún ti sú wọn, kódà àwọn rí fọ́nrán èyí tí àwọn kan ṣàdétura wọn sí òò káàkiri nínú báǹkì. Àwọn ẹlòmíì sì rèé, wọ́n ń bínú, wọ́n ń sọ̀rọ̀ sí báǹkì. Wọ́n pé àmọ́ kí wọ́n èyí má bá ṣẹlẹ̀ làwọn ti tilẹ̀kùn. Ẹ wò ó, ó dijọ́ míì táwọn bá máa pàdé ẹ̀yin oníbàárà wọn, ẹ má ṣe bínú, òfin tó gbé kalẹ̀ ló ń fààyè gbà o. Ẹ wò ó, àtìrẹ́lẹ́ àtìlẹ̀kùn, Zenith Bank ló ń wí bẹ́ẹ̀ fáwọn ọmọ Nàìjíríà. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Punch èyí tó wà lóde. Ẹ wò ó, ẹgbẹ́ èyí tí a mọ̀ sí ẹgbẹ́ POS tí wọ́n ń pè ní Association of Mobile Money and Bank Agents in Nigeria, ìyẹn AMMBAN, Èyí tó yẹ pé àwọn gan ni wọ́n ń fi káàdì pọ̀wó fún ọmọ Nàìjíríà, wọ́n mà ti jẹ́ kó lè mọ̀ wípé ẹ fẹ́ gbọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹkọ̀ ń sọ̀rọ̀ lásán, ṣe rí àwọn ọmọ ẹgbẹ́ àwọn èyí tó mà tó 100 níye lọ́mà ti padà gbé máṣíìnì sílẹ̀ tó ṣiṣẹ́ mọ́. Wọ́n pé kódà lọ́ọ́lọ́ báyìí ebi ti ń pẹlòmíì, ebi ọ̀hún ó ti fẹ́ yọjú ẹlòmíì bọ́lẹ̀ o. Ẹni tí í ṣe alága tó ń ti ọ̀gá àgbà fún àjọ AMBAN, Hussein Ọ̀làǹrẹ̀wájú, ló ń padà wá ń sọ̀rọ̀ náà síta lánàá wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ POS náà tẹ́ pé ọ̀nà kan ṣoṣo rèé láti pé wọ́n jẹ wọ́n sì mu ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ tó wà. Nǹkan títí gàgà mọ́ lọ́wọ́ báyìí, kódà ìyà ń jẹ wọ́n lọ́wọ́ báyìí, wọn ò rówó gbà, báǹkì ń ṣe wọ́n bí wọ́n ti ń ṣe àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n pé wọ́n pè wọ́n ní mini báǹkì, àmọ́ síbẹ̀síbẹ̀ báǹkì ò tiẹ̀ wọ́n lẹ́ẹ̀mejì. Ẹ wò ó, ìyà ń jẹ wọ́n púpọ̀ púpọ̀. Wọ́n pe ṣe wá rí àwọn POS yòókù èyí tí wọ́n sì ń ṣiṣẹ́ tó sì ń rówó ń bẹ̀ lówó ọ̀hún wá gara sókè sókè nílẹ̀ yìí. Ìyà ń jẹ àwọn POS náà, kódà àwọn ò rówó gbà o. Ẹ wò ó, ẹ kọ̀ wò bí ẹ̀yin gan nìkan ni kíní ọ̀hún kó bá ní. Ẹ wò ó, ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ẹ tètè wí fún, ẹ sì gbà á nímọ̀ràn kó tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ àìsówó èyí táwọn ò rí gbà nílẹ̀ yìí. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tí ń pariwo tó sì ń ké tantan wípé àwọn òṣìṣẹ́ tí àwọn sí ti POS náà rówó gbà, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tó mà tó 100 níye, wọ́n ti padà ti ilé iṣẹ́ pé ẹ wò ó, àwọn gbà kámú orílẹ̀ Nàìjíríà, ibi tẹ́ ẹ sì wá dé, a mọ̀ pé a lè débẹ̀ o, a gbé fún yín o. Ó yá, ẹ jẹ́ tẹ̀wájú bákan náà lọ sí ìpínlẹ̀ tí a mọ̀ sí Anambra, níbi tí ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Nnamdi Azikiwe University èyí tó fìdí kalẹ̀ sí ìlú Ọ̀ká wà ń bẹ̀. Wọ́n pe ṣẹ́rí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan lọ́jọ́ Tuesday ní dédé ọwọ́ àárọ̀ àná lọ́ṣàdédé yìnbọn fún olùkọ́ kan èyí tí a mọ̀ sí lecturer tó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Nnamdi Azikiwe University èyí tó fìdí kalẹ̀ sí ìlú Ọ̀ká. Wọ́n pe òǹtọ̀hún la mọ̀ sí ọ̀mọ̀wé Anthony Eze. Wọ́n pe ilé ẹ̀kọ́ èyí tó wà ló wà ní ìhà àwọn ẹ̀kọ́ tí ń rí sí ètò ìkọ́ni ní ilé ẹ̀kọ́ náà o. Wọ́n pe ṣàmọ̀mọ́ àkókò tí olùkọ́ náà ṣàdédé bọ́ta níbi tó ti ń kọ́ ọmọ rẹ̀ lọ sílé ìwé nínú àwọn àtìláàwí agbébọn tẹnikẹ́ni ò mọ̀ tí wọ́n tún jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn lọ́ṣàdédé bọ́ta nínú ọkọ̀ tiwọn náà. Ibẹ̀ gangan ló ti bẹ̀rẹ̀ sí ní lé bàbá yìí pẹ̀lú ọkọ rẹ̀. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́yìn ìbọn fún bẹ́ẹ̀ o. Wọ́n pé ẹni tí a mọ̀ sí dókítà Eze ló bọ́ta pẹ̀lú ọkọ rẹ̀ tí a mọ̀ sí Toyota o. Wọ́n pé àmọ́ àwọn àtìláàwí ló bẹ̀rẹ̀ sí ní lé ọkọ rẹ̀ kiri, bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn fọ́kọ rẹ̀ náà. Wọ́n pé wọ́n padà yìnbọn fún láyà ń bẹ̀, àmọ́ bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbé lọ sílé ìwòsàn tó síbẹ̀síbẹ̀ kíní ọ̀hún kò ṣeé ṣe. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra tó ń ti agbẹnusọ rẹ̀ ìyẹn Tochukwu Ikenga, ó pé àwọn ò tí ì gbà kankan nípa ìṣẹ̀lẹ̀ náà èyí tó wáyé ní ìpínlẹ̀ Anambra. Kọ́lọ́n padà wá ṣàánú àwọn ẹbí náà kó sì bomi tútù sí wọn lọ́kàn bẹ́ẹ̀ o. Ẹ wo àwọn òròyìn yìí àtàwọn míì láti mú kà fún yín. Ẹ já lọ sókè náà à ń bọ̀.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kẹ́sàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Ẹ káàbọ̀ padà. Ó yá, abala bíi tí a wà yìí gangan ló ní ṣe pẹ̀lú abala lónìí nínú ìtàn. Kí làwọn tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tá a fẹ́ mọ̀? Kí làwọn tá a ti mọ̀ tẹ́lẹ̀ rí nínú ìtàn? Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ mú wá sétí ìgbọ́ wa ká lè láǹfààní bẹ́ẹ̀ sì rèé, ká lè tún lóye dáadáa ohun tó ti ṣẹlẹ̀ nígbà kan rí o.
Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Wọ́n pé lọ́dún 2013 láyájọ́ òní, ìyẹn tí ń ṣe ọjọ́ 8 oṣù kejì ọdún 2023 làwà báyìí. Àmọ́ láyájọ́ òní nínú ìtàn, ní ọjọ́ 8 oṣù kejì ọdún 2013, wọ́n pé àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tá tún mọ̀ sí ẹṣin òkọ́kù Boko Haram, wọ́n pé nígbà náà wọ́n ṣàdédé ya wọ agbègbè kan ní ìpínlẹ̀ Kano níbi tí wọ́n ti pa àwọn obìnrin bíi mẹ́sàn-án níye ń bẹ̀. Wọ́n pé wọ́n pa àwọn obìnrin yìí ní ìgbà tí wọ́n ń gba abẹ́rẹ́ tí a mọ̀ sí polio vaccination lágbègbè náà. Wọ́n ní pé ṣe rí lẹ́yìn ìgbà tí wọ́n lọ síbẹ̀ tó pa àwọn arábìnrin bíi mẹ́sàn-án yìí pẹ̀lú ìbọn, ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ńgbà náà ní ìpínlẹ̀ Kano, ìyẹn Ibrahim Idris, ó gbé àṣẹ kan kalẹ̀ wípé ṣe rí àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ ìròyìn tó ń bẹ ní ìpínlẹ̀ Kano bíi mẹ́ta kan, ó ní kó lọ gbé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní àwọn gan ló wà ń di ìpànìyàn èyí tó wáyé ní ìpínlẹ̀ Kano. Wọ́n pé bàbá, báwo ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ oníròyìn ṣe máa jẹ́ òṣìṣẹ́ àbí jẹ́ ará Boko Haram? Àwọn máa wà nínú iṣẹ́ tiwọn, Boko Haram á sì máa ṣiṣẹ́ tiwọn, ó yẹ kí ẹ lọ lé àwọn Boko Haram ni. Bàbá wa sọ nǹkan kan, ó ní pé ṣe rí àwọn tí a mọ̀ sí òṣìṣẹ́ iléeṣẹ́ oníròyìn yìí, àwọn gangan ni wọ́n sọ ọ̀rọ̀ kùgbákùgbé kan tó wọ́n padà jẹ́ káwọn tí a mọ̀ sí Boko Haram yìí kó gbé ọ̀rọ̀ náà sórí, kó sì wá yìnbọn pa àwọn èèyàn tí a rí tó tó bíi mẹ́sàn-án náà. Ó ní pé ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu lórí à ń fáwọn èèyàn lábẹ́rẹ́ ló ń padà ń jẹ́ kí wọ́n pa àwọn èèyàn bíi mẹ́sàn-án náà táwọn Boko Haram wá. Wọ́n ní pé èyí wáyé lọ́dún 2013, ìpínlẹ̀ Kano, èèyàn bíi mẹ́sàn-án kún bẹ́ẹ̀, wọ́n jẹ́ obìnrin dodo, àwọn Boko Haram ló pa wọ́n. Àmọ́ kọmíṣánná ọlọ́pàá ó yí ọ̀rọ̀ náà bírí, ó pé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ oníròyìn ní kẹlọ́ mú, tó yẹ pé àwọn gan ni wọ́n sọ kò gbákùgbé ọ̀rọ̀ tó ń padà ń jẹ́ káwọn Boko Haram kó wá pààyàn nígbà náà. Ẹ wò gbogbo ẹ̀ ó ti wáyé tipẹ́tipẹ́, Ọlọ́run nìkan ló yé. Orílẹ̀ Nàìjíríà náà láṣẹ wà. Wọ́n ní pé láyájọ́ ní bákan náà ló ṣe ọjọ́ 8 oṣù kejì ọdún 2007, orílẹ̀-èdè Benin, Nàìjíríà àti Togo lọ fọwọ́sowọ́pọ̀, wọ́n yí bìrìbìrìbìrì sọ̀rọ̀, wọ́n ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ kan tí a mọ̀ sí Co-Prosperity Alliance Zone tó ń pè ní COPAC. Wọ́n kí ẹgbẹ́ ọ̀hún ló ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n pẹ́ nígbà náà àwọn ààrẹ èyí tí wọ́n jókòó gbé ẹgbẹ́ yìí kalẹ̀ la mọ̀ sí ààrẹ tẹ́lẹ̀ lórí Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ ilẹ̀ Benin nígbà náà Boni Yayi àti ààrẹ ilẹ̀ Togo nígbà náà Faure Gnassingbé. Wọ́n pé àwọn ààrẹ mẹ́ta ìwọ́n jókòó ní ọjọ́ 8 oṣù kejì ọdún 2007, wọ́n ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ tí a mọ̀ sí Co-Prosperity Alliance Zone COPAC láti ṣe ìdàgbàsókè fétò ọrọ̀ ajé láwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta náà. Ẹ wo àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ láwọn ilẹ̀ òkè òkun bákan náà láyájọ́ òní lọ́dún 1971. Wọ́n ní pé ẹgbẹ́ kan tí a mọ̀ sí National Association of Securities Dealers Automated Quotation ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ nílẹ̀ àgbáyé, tẹ́gbẹ́ àwọn ní ṣe pẹ̀lú títa àwọn tó ń jẹ́ pé èèyàn bá àwọn ìgbésùmọ̀mí, àwọn ìwà àìbìkítà àtàwọn nǹkan míì jẹ́. Wọ́n nípa àwọn ìṣèlú tàbí ló ń lo àwọn irinṣẹ́ tiwọn. Wọ́n ní wọ́n kọ́ ṣe àgbékalẹ̀ títà rírà ní àyájọ́ òní, ìyẹn ní ọjọ́ 8 oṣù kejì ọdún 1971. Ìyẹn ẹgbẹ́ tí a mọ̀ sí Nasdaq tí ń ta ohun tí àwọn èso elétò ààbò ń lò, wọ́n kọ́ ṣe títà rírà lọ́dún 1971 bẹ́ẹ̀. Bákan náà, jẹ́ kí a tún wò nǹkan kan bí wọ́n pé láyàjọ́ ní lọ́dún 1950, wọ́n ní pé ikọ̀ ọlọ́pàá kan tá a mọ̀ sí Stasi ètò ń bẹ ní apá ti Germany tí wọ́n pè ní àwọn ẹ̀ṣọ́ tó yẹ pé àwọn ọlọ́pàá ni wọ́n, àmọ́ wọ́n pè ní secret police, ni wọ́n ṣe àgbékalẹ̀ wọn ní ọdún 1950, àmọ́ wọ́n padà tú gbogbo ẹ̀ka lọ́dún 1990. Wọ́n ní pé èyí jẹ́ ti orílẹ̀-èdè Germany, wọ́n pè ní East Germany. Wọ́n ní pé ọlọ́pàá ètò wà ńbẹ̀ ló ní ṣe pẹ̀lú mímú àwọn ìròyìn bẹ́ẹ̀ sì rí ṣíṣe àwọn ìgbésẹ̀. Wọ́n ní pé ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n, àmọ́ ẹnikẹ́ni ò mọ̀ wọ́n, wọn ò sì dá wọn mọ̀. Wọ́n ní wọ́n ṣe àgbékalẹ̀ wọn ní ọdún 1950, àmọ́ wọ́n tún wọn ká Lọ́dún 1990, àmọ́ àyájọ́ òní gangan ni wọ́n ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ tá à ń sọ yìí. Wọ́n ní pé bákan náà nílẹ̀ Amẹ́ríkà lọ́dún 1910, ohun tí a mọ̀ sí Boy Scout tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, màmá wa nígbà tó wà ní kékèké, kódà àwa náà nígbà táwọn náà wà ní kékèké nílé ẹ̀kọ́, a ṣe ohun tó ń pè ní Boy Scouts nígbà náà. Ìyẹn ni pé àwọn ọmọ kékèké tí wọ́n wà ní Boy Scout náà lè pé nígbà náà ẹ máa lọ sínú igbó, ẹ máa jẹ̀gbádùn, ẹ máa rí ayé inú igbó, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ máa rí tó sì máa kọ́ ẹ láwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan bákan náà. Wọ́n ní pé wọ́n ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ yìí, wọ́n sì ní pé ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Robert Baden-Powell ni ó ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ tí à ń sọ yìí nílẹ̀ England. Wọ́n ní pé èyí wáyé nílẹ̀ Amẹ́ríkà. Wọ́n ní pé lẹ́yìn ọdún 3 sẹ́yìn tó ti kọ́kọ́ wáyé nílẹ̀ Bìrìtìkó. Kọ́lọ́n wá ṣàánú wa níbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé nínú ìtàn èyí tẹ́ pé àmọ́ èyí tá a ti mọ̀ òun ló pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ wo amú ìwà fún yín pé nílẹ̀ Nàìjíríà lọ́dún 2013 láyàjọ́ òní, Boko Haram wọ́n pa èèyàn bíi 9 níye nígbà tí wọ́n gba abẹ́rẹ́ vaccine tí a mọ̀ sí polio vaccination. Àmọ́ síbẹ̀síbẹ̀ ọlọ́pàá nígbà ẹ ló mú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò, àwọn gan ni wọ́n wà ní díẹ̀ tó bá àwọn lọ́sàn-án kùgbàkùgbé tí wọ́n fi bí àwọn Boko Haram tó fi wá padà wà mú wọn. Bákan náà mú wá fún yín wípé ẹgbẹ́ kan tí a mọ̀ sí COPAC lórí Nàìjíríà, Togo tó ń ti Benin ni wọ́n gbé kalẹ̀ nígbà náà. Wọ́n ní pé ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ló sì wà nípò. Wọ́n ní pé èyí wáyé lọ́dún 2007. Kọ́lọ̀ wọ́n ṣàánú wá ń bẹ̀ ni. Ó yá, ẹja tẹkọ̀ létí kárí ìpínlẹ̀ ọ̀hún náà tàbálọ̀ tàbábọ̀, ẹja bẹ̀rẹ̀ sí yànnà àwọn òyìn wá fún yín o.
Ayé tún ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyanukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí akànnì àfidàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ pẹ̀lú Yorùbá tó kí pọ́pọ́. Gbogbo rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn ojàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojú náà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́. Káàbọ̀ padà, á ti wà lábala bí tá a ti mú ìnànà fún yín láti ọ̀sẹ̀ yìí láti bẹ̀rẹ̀ sí ní kọrin kọ̀ọ̀kan sí létí wípé ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu lóṣù tó ń bọ̀, lọ́jọ́ 1 oṣù kẹta èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ẹ sì láǹfààní láti máa wo àwọn ètò wa èyí tó wà ní èdè Gẹ̀ẹ́sì tó pọ̀ dáadáa ń bẹ̀. Àwọn èdè Yorùbá náà yóò ní gbẹ̀yìn bẹ́ẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ èdè Gẹ̀ẹ́sì tó yọ̀wọ̀n lẹ́ẹ̀mọ́ sábà máa gbọ́ bẹ́ẹ̀. Aga ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, ètò ẹ̀kọ́ àtàwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa mú wa fún yín bẹ́ẹ̀. Ẹ̀yin ṣe àfọkàn yín balẹ̀. Ẹ bá ti subscribe, ẹ ti lọ subscribe sí ìkànnì BGI Current lọ́lọ́ báyìí. Bẹ́ẹ̀ bá ti like, ẹ ti like ẹ. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ayípẹ́ tẹ̀lé wa bákan náà. Ẹ pa àwọn ọ̀rẹ́ yín, ẹ pọ̀ wọn júdùmọ̀ ẹ pé ìkànnì Bàbá Gbàgede ti gbé ìkànnì ní ìkalẹ̀ fún yín láti máa gbádùn wa wò wá rìkìtì pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì èyí tó pọ̀. Bẹ́ẹ̀ láàárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà lórí tábìlì tó yẹ ká bẹ̀rẹ̀ sí ní máa mú gbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn ló ń bẹ́ ń bí láàárọ̀ tòní. Ohun tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta lánàá, ó tó ohun tí èèyàn ń jókòó tí wọ́n sì ń ronú lé lórí dáadáa. Ó yẹ ká sùn ká ronú, ó yẹ ká tún jókòó ká pàbí ká sì yọ àbí nínú ẹ̀ kúrò pé ta ló jẹ̀bi gan, àwọn wo gan lẹ́ẹ̀kẹ́ ẹ̀bí kìíní wà ní lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òròyìn ló lọ nílùú Abẹ́òkúta lánàá.
Nǹkan bíi aago 1, aago 12 ságo 1 ní kíní bẹ̀rẹ̀ sí ní máa fò káàkiri pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. Nígbà tó da aago 2, kíní ọ̀hún ti ó tó wọ́n láti nǹkan bíi aago 12 ságo 1 lábẹ̀rẹ̀ sí ní gbọ́n pé kíní ọ̀hún ti nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé agbègbè kan ní kíní ọ̀hún ti kọ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀, bí agbègbè aṣẹ́wó kan lọ́pẹ́ bẹ̀. Wọ́n ní pọ́n bẹ̀rẹ̀ sí ní sun táyà, wọ́n ń dà lóru, wọ́n ń ṣe gbá wọn ṣàwò, wọ́n ṣe ìkọlù sí báǹkì ńbẹ̀. Kó tó pé kíní ọ̀hún tàn wá sílùú Ṣàpọ́n, ó lọ ságbè Panṣẹ́kẹ́, ó tẹ̀ ẹ́ kó tó lọ sáwọn agbègbè míì. Kódà wọ́n nípa àwọn ọlọ́pàá tó sọ ohun tó ń pè ní tajútajú sílẹ̀ ẹ̀kọ́ kan nígbà tá a kà á fún yín láti fún ẹ̀yìn tí bá gbọ́. Wọ́n nípa àwọn akẹ́kọ̀ọ́ náà tún darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ tó dà lóru. Wọ́n lọ sí báǹkì, wọ́n sòkúta. Bẹ́ẹ̀ bá dé Ṣàpọ́n báyìí, èyí tí èmi rí nígbà tí mò ń lọ bí iṣẹ́ láàárọ̀ yìí, tí mo sì ń lọ lánàá, òkúta tí wọ́n sọ lubẹ̀ kò dẹ̀rùn tó bá wà lórí á ní láti máa bọ́ta bẹ̀ sí ni máa wò káàkiri, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Báǹkì míì èyí tó tún súnmọ́ báǹkì First Bank ọ̀hún, wọ́n tún bà yẹn náà jẹ́ lágbègbè Ṣàpọ́n bákan náà. Wọ́n pé kò ń ṣe báǹkì kan, báǹkì méjì ló bàjẹ́ ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Àwọn àgbà bọ̀ ní pé orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́, kò sí rọ́mbẹ̀ o. Àmọ́ síbẹ̀síbẹ̀, báwo la ṣe fẹ́ ṣe é tá a fi báwọn ọ̀dọ́ yìí sọ̀rọ̀ wípé ẹ má bà nǹkan jẹ́ ní ìgbà tí bí ń pa wọ́n? Àbí ta ni kíní ọ̀hún ò ní ká lára? Bí àpẹẹrẹ, wọ́n ní pé ọmọ tó bá ṣípà nìyá ẹ̀ ń gbé. Ọmọ akẹ́kọ̀ọ́ jáde kúrò nílé ẹ̀kọ́ fáfitì, ó wáṣẹ́ títí fún ọdún 2 kò ríṣẹ́. Ó wá múṣẹ́ tí ò mú láti ṣe bí aṣúmẹ́kà ó ń ṣe, ó sì ń rówó sápò. Ẹlòmíì ń taṣọ òkèrèkà, ó ń rówó sápò. Tí wọ́n sì béèrè lọ́wọ́ ẹ̀, ìwé tó gbà, ẹlòmíì tẹ́ pé ó ṣiṣẹ́ láwọn báǹkì kò gbà á, máàkì tó ní, ẹlòmíì tó ń ṣe pẹ̀lú ìjọba òní. Ó wá ń ṣiṣẹ́ yìí pẹ̀lú ìbànújẹ́ ọkàn. Ó gba kámú f'Elédùmarè, ó sì dúpẹ́ ohun rí jẹ, ó ń dúpẹ́ ohun rí díẹ̀ fi sápò, ó rìn kankan tọ́jú. Ẹ ń fi kún epo kò bá yín pariwo. Ẹ ní pé káwọn yìí má gbà ju 20,000 ní báǹkì kò bá yín pariwo. Kóun ṣáà ti máa rówó jẹun, kóun sì máa rówó ṣe bísínẹ́sì. Ó wá di pé ó fẹ́ wọkọ̀ lọ síbi iṣẹ́, àbí ó fẹ́ gbowó ó fẹ́ fi oúnjẹ sílé, àbí ó fẹ́ gbowó fẹ́ fi sanwó ilé ẹ̀kọ́ àwọn ọmọ ẹ̀, àbí ó fẹ́ gbowó òun fúnra fẹ́ fi wọ mọ́tò, àbí ó fẹ́ fi ṣe àwọn nǹkan míì bíi ká fìlì gáàsì, ká oúnjẹ, ká ṣe àwọn gbá, ká ṣàwo àwọn nǹkan tó pé kò nílò láti máa gbé ATM káàkiri. Ó di pé ẹ̀rọ tí ń pọ̀wó pọ̀wó, ó mú mach 8, ó tún mú fóònù pé kóun lo ohun tó ń pè ní áàpù kóun fi ti transfer owó. Ó di pé ìyẹn tún ṣe wẹ́n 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 wẹ́n, ìyẹn tún paná ojú. Ìbínú ọ̀hún á rú jáde lóòótọ́. Ta ló fẹ́ bomi pa ìbínú yìí? Àwọn ọ̀dọ́ nílùú Abẹ́òkúta wọ́n ti kọ́kọ́ tu omi dáadáa. Ẹ má yẹn pàrọ̀ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó pé ní àwọn agbègbè kan bíi ìpínlẹ̀ Enugu àtàwọn bòmíì, àgà ní Kánò àti Katsina, wọ́n sọ̀kò fún àwọn tó bá rántí ìtàn, tó bá rántí ìròyìn ta kà fún yín gbà kan, wọ́n sọ̀kò lódúdí ọkọ̀ ààrẹ Muhammadu Buhari tó pé wọn ò ní sùúrù lápá bí wọ́n sì ní sùúrù dáadáa nílẹ̀ Yorùbá. Wọ́n fi 1,000 wọ́n fi ń gba 10,000, wọ́n fi 1,000 fi ń gba 5,000 jàre, wọ́n fi 500 fi ń gba 25. Àwọn ọ̀dọ́ gba kámú. Gbàdúrà wá ní pé wọn ò gbà ní POS mọ́, wọn ò tún wá wọ̀ ń gbà mọ́ nídìí báǹkì, wọ́n wá bínú pátápátá. Wọ́n lọ́ fi fa wàhálà káàkiri nílùú Abẹ́òkúta ti rí lánàá lánàá. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí sun táyà. Àkókò yìí gan ni ìbọn padà bá arákùnrin kan. Ó dùn mí pé a lè gbé fọ́nrán ọ̀hún fún yín kẹ́ wò ó, torí bí YouTube wọn á mú ni. Ìbọn bá arákùnrin yìí láàárọ̀ tó ń náà sọ pé kóun tó ẹ̀ forí pamọ́ pé àwọn ọ̀dọ́ ti dàlúrú o. Ìbọn bá ó jábọ́ lu kọ́tà, àwọn ọ̀rìn ló padà gbìyànjú àti fà á síta. Ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá pààrà. Àwọn ìgbà tá a bá gbọ́ ní pé àwọn ọ̀dọ́ yìí wọ́n gbìyànjú àti lọ jalè nínú bank tá a mọ̀ sí First Bank ní ìbọn fi padà bárakùnrin tá à ń sọ yìí. Síbẹ̀síbẹ̀ gbọ́ la mọ̀ pé kò rọrùn fáwọn ọ̀dọ́ láti wọnú báǹkì lọ rèé jalè ńbẹ̀, kò rọrùn rárá, kò sì ṣeé ṣe ni. Torí pé bí báǹkì bá tilẹ̀kùn yẹn gbàm, Kò sí nǹkan náà tó lè ṣe. Lójú kò rọrùn fún wọn. Tẹ́gbẹ́ kọ́ bá tó bẹ̀rẹ̀, wọ́n á ti máa yí kámẹ́rà, wọ́n á ti máa ṣe fún wọn pé àwọn ọ̀dọ́ ti fẹ́ ya ọbẹ̀ yẹn o. Lẹ́sìkẹsẹ̀ wọ́n á ti ti kíní ọ̀hún gbà. Ìyẹn tó bá wọlé, wọ́n sì lè dá wọn lọ́wọ́ kọ́. Ṣe afẹ́ àlè jẹ̀bi ọlọ́pàá? Ọlọ́pàá ń ṣiṣẹ́ tiwọn láti ní pé kò sí wàhálà ni. Àmọ́ yíyìn ìbọn tó jáde ló sì ń yà mí lẹ́nu. Tẹ́gbọ́n àwọn ará ìlú tó ju wọn tó tí kíní ọ̀hún ṣojú wọn kò ró wọ́n pé ọlọ́pàá gangan ló yìnbọn. Àwọn tí wọ́n gbé kámẹ́rà tó ń sọ̀rọ̀ tó fún àwọn tó bá gbọ́ àwọn rédíò káàkiri lánàá, tó pé lọ́wọ́ ìrọ̀lẹ́ tílẹ̀ fi mọ́ doyi táwọn iléeṣẹ́ rédíò fi ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè tó sì sọ wípé ẹ wo àwọn ọlọ́pàá gangan ló yìnbọn ní ìlú Ṣàpọ́n tí ìbọn fi bárakùnrin náà lápá. Àmọ́ wọ́n sọ wípé àwọn ọlọ́pàá kọ́, òun ta tún gbọ́ tún nìyẹn. Àmọ́ pẹ̀lú ìròyìn tá gbọ́, wọ́n ní pé ìbọn bárakùnrin náà ó sì ṣubú. Ìgbà tí ẹnìkan ṣàlàyé fún mi lánàá pé ní ìgbà tí òun dé ìlú Ṣàpọ́n pé kóun ra nǹkan bẹ́ẹ̀, òun ò lówó lọ́wọ́, ó dáa kóun ṣe transfer fún màmá. Transfer ò bá tún lọ, ẹ mọ̀, ẹ ti mọ̀, ẹ kì í ẹ fẹ́ náwó, kò sówó lápò, kò sówó di ATM, kò sówó di POS, transfer ò tún lọ. Ó ní pé báwo lòun ṣe máa ṣe báyìí, òun ò sì ló ń jẹ́ ńlé lánàá lánàá là ń sọ yìí. Ó pẹ́ ibi tó ní pé màmá ó yá ẹ fún mi lóúnjẹ, òun á sanwó fún yín lóru. Ní ìgbà tí transfer bá ti ń lọ lóru, kí ní òun á ti wálẹ̀ díẹ̀. Ó ní màmá yìí fẹ́ máa tajà yìí lọ, ló bá di gbòògbò lọ́wọ́ alẹ́ àná là ń sọ ní nǹkan bí ọwọ́ aago 6 sí 7. Ó ní àwọn ọlọ́pàá tó tẹ̀lé ọkọ̀ tó ń gbówó rìn kọjá ní ìlú Ṣàpọ́n. Ó ní gbogbo tó ń gbọ́ báyìí eré ìgbà ń fẹ́wé. Ó lóun ò dúró. Ó ní màmá á tún máa pàdé jọ míì. Èyí ṣe àfihàn wípé bó tilẹ̀ jẹ́ pé kíní ọ̀hún ti lọlẹ̀ láti bí abẹ́ aago 4 lánàá, àwọn ọlọ́pàá sì tún kọjá, wọ́n sì tún yìnbọn, sì tún dáyà jáwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn kan sọ pé wọ́n fi ń ṣe àfihàn wípé àwọn sì wá ń ta o, àwọn ò sì fẹ́ gbọ́ pé ẹnikẹ́ni ó dà lóru mọ́. Tí ìdàrọ́ yìí àwọn ọlọ́pàá sì rìn káàkiri ní agbègbè Ṣàpọ́n, wọ́n gbọ́kàn rìn káàkiri ń bẹ̀ láti rí pé ètò ààbò ló dúró wámúwám lágbègbè náà. Àmọ́ ẹja sòótọ̀rọ̀, ẹja gbé ẹ̀bí lẹ́ni tí ẹ̀bí wà lórí ẹ̀. Ẹni tẹ́mi rí bá wí bíbá Emefiele ni. Tí gbogbo òfin tó gbé kalẹ̀ yìí, ìgbà tó ti pé òfin ọ̀hún ò ṣiṣẹ́, ó yẹ kó ti dá kíní ọ̀hún, kó ti dojú ẹ̀ bolẹ̀ pé ó da ẹ máa náwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ, kò sí wàhálà báǹkì, ẹ máa dowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ síta tí tẹ́ máa fi rí pé owó tuntun ó ti pọ̀. Tó tún ọ̀hún bá ti pọ̀ dáadáa, ẹ wá lè máa gbowó tẹ́lẹ̀ padà fúnra yín díẹ̀ díẹ̀, ẹ ní sọ fún wọn. Àwọn náà ti mọ̀ pé kó síta, àwọn náà máa dáwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ padà. Ẹ náà máa ń pé kí ni owó tuntun náà ti pọ̀ ń tà dáadáa. Tó tuntun bá ti wà ní ìfẹ̀gbẹ́pẹ̀gbẹ́ pẹ̀lú owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbọ̀ngàn àwọn ọmọ Nàìjíríà máa láǹfààní àti lówó dáadáa. Àbí ó ti wà ní ìdá 70 owó tẹ́lẹ̀, ìyẹn 70% owó tẹ́lẹ̀, ẹ̀yìn ìgbà yẹn nípa ọmọ Nàìjíríà máa láǹfààní àti lówó dáadáa. Tẹ́wọ́ tí wàá gbé wọ̀ ń kúrú bóyá 50,000 lọ́jọ́ kan, a sì ń gbọ́ owó tó wá gé wọn kúrú sí òtí ẹ̀ wá tó kankan. Àmọ́ síbẹ̀síbẹ̀ ọmọ Nàìjíríà ò tiẹ̀ wá pariwo. Ohun tó ń dán àwọn èèyàn ní pé wọ́n dé báǹkì, wọn ò gbà owó ọkọ̀, wọn ò lè gbà owó oúnjẹ, wọn ò lè gbà owó igbá, wọn ò lè gbà. Ẹni bá fẹ́ rẹ epo, ṣé fẹ́ lọ rẹ epo ₦100 fẹ́ lọ fún wọn transfer níbi tó ti fẹ́ epo ₦100 ni? Ọ̀rọ̀ yìí ò tí ì yé mi. Gbogbo ó ra nǹkan ₦100 lásán, ó transfer lásán, báǹkì ti yọ bí i ₦15 ńbẹ̀. Ṣé yẹn ò ní wọ gbèsè? Ó dà. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run nìkan ló mọ̀ bí tí à ń lọ nílẹ̀ yìí. Àjọ INEC náà ti pé bí Emefiele báyìí ti wá nǹkan sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti owó àìsíwò náírà, ó ṣe káwọn má lè rí owó san fáwọn tó máa bá wọn gbé ọ, táwọn bá gbé àwọn nǹkan táwọn fẹ́ gbé àwọn ohun èlò ètò ìdìbò lóṣù tí a wà yìí tó ń tóṣù tó ń bọ̀. Wọ́n kò tó pé àwọn máa ń sanwó ọ̀hún fáwọn èèyàn ní káàṣì ni. Àìsówó káàṣì ńlẹ̀ á fa wàhálà, kódà nẹ́tíwọ̀kì tí ò tiẹ̀ wá dà yìí àti bó ti ṣe ṣe ìpele pé iye báyìí lè san lọ́jọ́ kan yóò fa àkóbá fún àwọn. Wọ́n pé àjọ INEC wọ́n ti ń parí kìlọ̀ fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wáyé nílẹ̀ wa Nàìjíríà. Ní ìlú Èkó, wọ́n ní pé àwọn ẹgbẹ́ PDP àwọn náà sọ wípé àwọn ò fẹ́ kí MC Olúọmọ kó jẹ́ ẹni pé òun gan ni yóò tukọ̀ àwọn ọlọ́kọ̀ tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí máa gbé ohun èlò fún ètò ìdìbò èyí tí yóò wáyé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé àwọn àjọ INEC ní pé láyé tí yín lẹ sọ yẹn, èyí tí àwọn fẹ́ ṣe, ẹni tá a mọ̀ sí MC Olúọmọ gangan làwọn fẹ́ lò.
Àwọn nǹkan míì tún wà bí bákan náà tó pé àwọn tá a mọ̀ sí POS, àwọn tí wọ́n ti pa àwọn gan ló lọ́wọ́ jùlọ báyìí, àwọn gan olówó, wọ́n gbọ́ olówó, money spender, àwọn gan lówó jù báyìí. Wọ́n ní pé àwọn yẹn tí wọ́n ní pé 100 nínú àwọn làwọn òṣìṣẹ́ mọ́ báyìí látàrí pé kí ni kò àwọn òwò gbà, àmọ́ díẹ̀ tó ń ṣiṣẹ́ nínú àwọn, owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn kò lóǹkà. À ń fi 1,000 fi ń gba 5,000. À ń ra owó lórílẹ̀‐èdè Nàìjíríà, à ń ra owó náírà, owó tiwa. Àwọn yẹn Nàìjíríà ń ṣiṣẹ́, wọ́n ń jìyà, wọ́n ń jìṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ púpọ̀ púpọ̀, wọ́n ń rí owó, wọ́n sì ń tún mú owó wọn ń tọ́jú ẹ̀ ení tere èjì tere kó wá gbà jáde ó dogun. Báǹkì sì ń yọ charges o. Báǹkì ń gbà, báǹkì mi lè yọ ₦130 ní pé mi ò fẹ́ gba 5,000 lẹ́nu ATM. Wọ́n ń wúwo tí wọ́n ń fowó wá ṣe business. Àmọ́ síbẹ̀síbẹ̀ nǹkan wọn pé ìyà gan ló kù káwọn máa fi jẹ àwọn ọmọ Nàìjíríà. Wọn kan wọ̀nyí ló ń jẹ́ káwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí máa bínú tó sì ń bà nǹkan jẹ́ nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pé bákan náà wọ́n pé báǹkì tá a mọ̀ sí Zenith sọ pé àwọn iṣẹ́ mọ́tà wọn, àwọn ti gbéṣẹ́ tì, wípé àwọn olè wọn máa sá fẹ̀mí àwọn kiri. Tẹ́ bá gbàgbé báǹkì tó wà ní ìpínlẹ̀ Niger, wọ́n pé níṣe ni àwọn tó wà ńbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gba ẹ̀yìnkùlé ẹ̀yìn báǹkì Zenith Bank. Wọ́n bẹ̀rẹ̀, wọ́n wá gbé ládà, wọ́n gbé síbẹ̀, wọ́n wá kọ́ yọ bábu àyà kan tó wà ńbẹ̀ tẹ́ pé ìyẹn máa ń ṣọ̀kìyàn. Wọ́n kọ́ yọ ìyẹn sẹ́gbẹ̀ẹ́ báyìí ná, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gun ládà. Ó yá Ngozi, pápápá, ẹ ṣí èrè pápápá, ó yá bá fast now, fast now. Àfihàn wọn yàn yín láǹgbà tá à ń ka ìròyìn. Ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní láti wò ó, tó pé àkókò wa tí ò bá ẹnikẹ́ni ṣọ̀rẹ́ mọ́, à ń lè fi hàn yín báyìí. Ẹ lọ wò ó nínú ìròyìn tá a ti kà ní ọwọ́ alẹ́ àná, ìyẹn ìròyìn àgbáyé, ẹ ò rí ń bẹ̀ ẹ nínú ti èdè Gẹ̀ẹ́sì àti ti èdè òyìnbó, àfi fọ́nrán ọ̀hún níbẹ̀ papọ̀. Torí àkókò wa èyí tí ò bá ẹnikẹ́ni ṣọ̀rẹ́ mọ́, ìdàrúdàpọ̀ wáyé ní ìpínlẹ̀ Ògùn lánàá, àgà ní ìlú Abẹ́òkúta, lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn ti bẹ̀bẹ̀ ń pé ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ kí a bomi sùúrù mọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ọ̀dọ́ pé láyé ń bí kò jọ́, àwọn ò lè mú sùúrù káwọn yó. Àwọn kan wọ̀nyí ló ń padà fa wàhálà. Ẹ̀yà àgbààgbà, èèyàn lè yẹ ń bọ́ ní kíní ọ̀hún kàn yín dé. Kílẹ̀ yín rí nípa ohun tó ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta lánàá? Kí ló wà lọ́kàn tí yín? Ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ bẹ́ẹ̀. Kí lẹ rò pé ó yẹ kó jẹ́ ọ̀nà àbáyọ lórí Nàìjíríà? Ìjọba Buhari wọn kọ̀ láti gbọ́ràn. Emefiele kan ṣoṣo ó da orílẹ̀ Nàìjíríà, ó mí lògbòlògbò pẹ̀lú òfin rẹ̀ tuntun. Kí lẹ̀yin rò wípé yóò ṣẹlẹ̀ lórí Nàìjíríà lọ́jọ́ iwájú? Kọ́lọ́n wá ṣàánú wa níbi tí a wà yìí. Ọpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn ọ̀gá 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 pátá ní iléeṣẹ́ Bàbá Ìmọ̀ TV àti àwọn ọlọ́wọ́ bọ́tì wọn pátápátá àti iṣẹ́ láàárọ̀ tòní. Ó yá, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ̀ sì kú ojú náà. Ìkànnì BGI Current èyí tó ń bọ̀ lọ́nà ní ọjọ́ 1 oṣù kẹta ọdún tí a wà yìí. Sọ́ní Sodiq Abiodun ń dágbére láàárọ̀ tòní wípé tí dìgbà míì, ẹ jẹ́ ká fèrè tòun tayọ̀ pàdé. Ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV,